Òbésèré dá àgbó ló wà làwọn wákàkiri tí wọ́n jù mí sínú kànáà. Tí wọ́n fẹ́ pa ọ̀tá mi ń jọ yẹn ni tó ń gbé òkúta tó fẹ́ fọmọ́ mi, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó wà níbẹ̀ náà yẹn tọ́nà bá Òbésèré jà ní Mushin.
Nínú kànáà mọ́ bẹ́ẹ̀.
Bàbá mi lágbọ́lé olórin láti wá.
Ìtàn tí mi lè gbàgbé láyé ni wàhálà tá a fà ní December 2nd, 1992. Ìgbà yẹn mo ti ṣetán léèwé bóyá bí ọdún 3. Wọ́n kàn wá pè mí nítorí Àbíjà, Àbíjà ló máa ń pè mí ní school.
Àbíjà.
Àbíjà ló máa ń pè mí torí pé mo ń fi dúdú ṣe. Dúdú tí mo máa ń fi ṣe yẹn, ó jẹ́ kí àwọn èèyàn lè, kí n lè nírò lẹ́yìn. Torí pé kí ìjà bá dé, a máa mọ nǹkan tá a máa fi escape tí wọ́n ò ní fi rí wa mú.
Ẹ̀yin tó wá di aṣáájú
Tá a máa fi wá di December 2nd, 1992. Mo wà ní
Tó bí àwọn nǹkan ìbílẹ̀, àwọn nǹkan ṣẹ̀ṣe yẹn
nǹkan ìbílẹ̀, nǹkan ìṣẹ̀ṣe.
pẹ̀lú àdá.
Mo mọ̀ nípa ẹ̀ torí mo bá ọmọ Ṣéwù kan lò gbà ní Abẹ́òkúta tí mo fẹ́ fi orúkọ bò láṣìírí tí gbogbo èèyàn mọ̀ tí wọ́n ní agbára ní Abẹ́òkúta. Wọ́n fún mi ní agbára, èmi náà dẹ̀ tún jáde síta, mo gba agbára yẹn. Ó di 1992 yẹn, mo wà níbi tí mo ti ń ṣiṣẹ́. Mo ń ta spare part pẹ̀lú ẹ̀gbọ́n mi nígbà yẹn ni. Àwọn ọmọ school wá pè mí pé àwọn ọmọ school kan ní àti Ìjàyè ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní Abẹ́òkúta, wọ́n fẹ́ wá bá wa jà ní Ẹ̀gbá High School. Ah! Ẹ̀gbá High School ni mo lọ ní ibẹ̀ yẹn. Mo kúrò láti school kan torí pátá tí mò ń ṣe yẹn, ó ń jẹ́ kó máa lé mi ní school kan.
Wọ́n á lé yín kúrò school, ẹ ti lọ wọ school yẹn.
School kan, màá tún wọ school mi. Tí wọ́n bá tún máa gbé oṣù 6 ọdún kan, mo tún ti ní problem bẹ́ẹ̀, màá tún lọ school mi. Ó jẹ́ pé bí school mẹ́rin sí márùn-ún ni mo lò kí n tó jáde. So ó di ìgbà yẹn bá ṣe wá pè mí, ah! Mi ì dẹ̀ mú iṣẹ́ kankan dání, mi ì mú nǹkan kan dání, mo kàn wí pé wẹ́ ká níṣó. A dé bẹ́ẹ̀, a jà, a lé wọn, a ṣà jagun ṣẹ́gun. A wá dé àdúgbò kan ní Àké pé ká sì wọ́n kúrò ní boundary tiwa ní Àdàtán, ká sì wọ́n wọ ọ̀nà boundary tiwọn ní ọ̀nà Ìjàyè. So bí ìjà yẹn tún ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n lọ bá ọmọ ní súyà jà, wọ́n lọ kó súyà.
Àwọn mọ́là tó ń ta súyà
Àwọn mọ́là tó ń ta súyà. Ní tẹ́mi tí wò pé mo ní agbára lórí wọn torí mo ní àwọn boys tó sì tẹ̀lé mi dé ibẹ̀ yẹn. Mo gba súyà stick mẹ́rin. Àṣé mọ́tò tí mo sáré kọjá níwájú ẹ̀, àwọn CID eléwéran ló wà níbẹ̀. OG 412 ES. Mo rántí nọ́mbà yẹn sórí. Láti ìgbà yẹn, mo rántí nọ́mbà yẹn sórí.
sí àìdí
OG 412 ES. Mọ́tò kánsẹ́lọ̀ àdúgbò yẹn nígbà yẹn, but àwọn CID lò. Wọ́n wá lé mi dé ibi ilé epo Adéọlá pẹ̀lú mọ́tò yẹn.
pẹ̀lú mọ́tò yẹn.
Wọ́n wá rí súyà yẹn lọ́wọ́ mi tí mo ti ń há fún àwọn. Èmi mo dẹ̀ yẹ́yìn sáwọn tó fẹ́ mú mi.
Wow.
Bọ́n ṣe bù mí sótọ́ ní kí wọ́n bá àwọn yẹn sá lọ. Wọ́n rí mi mú. Èmi tó fẹ́ mú náà, wọ́n rí mi mú. Àwa bẹ̀rẹ̀ sí ní drag torí pé a ti mú gbó, a ti fagbá náà, a ti ṣe gbogbo ẹ̀. Bọ́n ṣe ń nà mí ní ọjọ́ yẹn, mi ì tí ẹ mọ̀ pé nǹkan kan bá mi. Wọ́n nà mí, nà mí, nà mí dé pé ìka mi fọ́. Ìka mi ó fọ́. Ọwọ́ yìí ó rọ́.
Tí wọ́n gbogbo ẹgbẹ́ ọgbẹ́ tó ń dá yín yẹn ẹ mọ̀.
Mi ì tí ẹ mọ̀ pé nǹkan kan ṣe mí. Wọ́n gbé mi wọ ọdún yẹn dẹ̀ lọ ń ṣí Àdàtán police station. Wọ́n gbé mi wọ Àdàtán police station. Wọ́n tì mí mọ́lé. Lẹ́ni àkọ́kọ́ tó kọ́ máa wọ bẹ̀.
Ẹ̀yin ẹni àkọ́kọ́ tó tí mo nú police station àgbà ọlọ́pàá tó ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́dún yẹn lọ.
Tó ń kọ́kọ́ wọ bẹ̀. Wọ́n tì mọ́ bẹ́ẹ̀. Níta yẹn bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lọ́lọ́ ní kọ́kọ́ fi ṣí
Wọ́n kọ́ fi ṣí police station yẹn. Ah! Máa wò ó. Ibẹ̀ yẹn mi ì tí kábàámọ̀. Mo ṣe tó ní àwọn kíní yẹn sì ń ṣiṣẹ́ ní ara mi.
gbogbo àwọn nǹkan tẹ́ ti.
Tó máa fi di alẹ́, àwọn ẹbí mi, wọ́n gbé mi, wọ́n náà wọ́n gbé mi lọ eléwéran. Èmi tí mo dẹ̀ ti sùn lọ, wọ́n gbé mi dọ́hùn, tó ń nà mí, tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn ẹbí mi dé ní ìlú kan bí ọwọ́ aago kan yẹn. Wọ́n ṣáà dúnàdúrà pé ẹni yìí ó lè fa ìjọ̀gbọ̀n ni. Ṣùgbọ́n kò ń jalè. Ṣé rí, mo ní nǹkan kan, mo máa ń sọ anywhere. Mi ì mọ̀ tí mu, mi ì mọ̀ sìgá mu, mi ì mọ̀ gbó mu, mi ì mọ̀ anything. Gbogbo ìwà atrocity yẹn mi ì mọ̀. Nígbà tí mo wà ní class 3, daddy wọ́n bá ní wọ́n roko ní school, mi ń ró, torí a máa ń gbé ọ̀fẹ́, a máa ń pe kíní ẹ lọ́fẹ́, a máa sá kúrò ní school, a máa lọ sí ìgboro, a máa lọ ṣe fàájì, a ní wọlé sí school. Ó wá di ọdún yẹn ní Muslim High School Solú ní Abẹ́òkúta. Wọ́n wá ní ká ra àdá jọ̀ǹtọ̀. So torí pé wọ́n ní a máa lọ play bọ́ọ̀lù ní Ìlaró ní ọdún yẹn, mo ti torí ẹ̀ rà.
Mo ti torí ẹ̀ ra àdá tí mi ì dẹ̀ rà rí látijọ́ tó ti ń.
Àdá tó ní kẹ́ rà ní school tẹ́ bá fi roko.
Ká máa fi roko. Bí àtẹ̀mí wà rà nítorí pé à ń lọ gbá bọ́ọ̀lù, Màá lè fi jà.
lè fi jà.
Mo dẹ̀ ra tádà yẹn dẹ̀ mú dáadáa. Bí àṣàṣe dé Ìláró nìyẹn, àti play ball. Àwọn náà bóyá wọ́n ṣoògùn, bóyá wọ́n ṣe torójò tún rọ̀ pa wá ká náà dẹ̀ tó lọ ní school nǹkan, àti ṣàdúrà, àti pa àwọn àfa, àwọn ti ṣe kíní wọn. Nígbà tá a máa dé Ìláró, nǹkan change. Wọ́n ń ṣòjóró, wọ́n ṣe ìjà ṣá school wa. Wọ́n mọ̀ wá ní Abẹ́òkúta. Gbogbo àwọn tó bá ti lẹ́kọ̀ọ́ school ló máa wá bẹ̀ ní Muslim High School Solú. Inú gbó ló wà jẹ́ pé ó ṣe kí ni ìwọ̀n tó bá wò pé eléyìí ló máa ìjọba nígbà yẹn mo sọ, torí gbogbo àwọn táwa ń bẹ̀ yẹn, ah, àárọ̀ gan-an nígbà yẹn o. Tó dẹ̀ lọ́dẹ̀ tó wá fún wa ní ẹni yẹn ti kú lé ní Asúni ní orúkọ principal wa nígbà yẹn tó burú.
Ọmọ ní lọ ẹni ẹ olùmọ̀sẹ̀ lè tọ́.
Ah, ó burú, ó kápá wa.
Ẹ tó máa lè pápá yẹn lọ.
Ah, ó kápá wa, ó kápá wa, ó kápá. Tá a máa play ball yẹn tán báyìí, tíjà yẹn bẹ̀rẹ̀.
Tí wọ́n á ń wí nìyẹn?
Wọ́n win ní wa. Àwọn wàá gbà bí ìjà yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti ní kí gbogbo wa káàtì mí dẹ̀ ni máa ń sábà dúró anywhere tí bá ń lọ, ojú window máa ń sábà dúró. Mo ti yọ sójú window, mo ti mú àdá dání. Bí mọ́tò wa máa ẹ tí mọ́tò wa máa jáde báyìí, mo bu àdá sí orí àwọn ọmọ yẹn ni. À ń wò lọ lẹ́yìn báyìí, wọ́n fi aṣọ di tá a máa fi jáde sí kínní, wọ́n wá tó ń fi Volkswagen lé wa lọ. Báwa máa tún ṣe tẹ́lẹ̀ ẹ, àwọn ọmọ school ẹ ti mọ̀, àwọn ọlọ́pàá dẹ̀ ti ẹ mọ̀ pọ́nà ẹ kí náà ti ń pe ibẹ̀ yẹn, border làwọn wọ́n súnmọ́ border, àwọn ọlọ́pàá máa wà lọ́nà kọ́ tó di pé àjẹkí Volkswagen yẹn yá wa, wọ́n máa lọ mú wálẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn tí ń kọrin, "Police jẹ́ ká kọjá o, wíyó wíyó, we no be passenger, wíyó wíyó." Wọ́n kàn máa pass wa pọ́n lé, wọ́n máa fi pé títí tí ta fi dé Ìlaró àbí kí la ní pé pápá tá a fi máa yà sí kí wọ́n rí wa mú bá a ṣe escape níjọ́ yẹn ni. So ìyẹn ní nǹkan nígbà tí mo wá di àáfà, torí pé mi ì mọ ipò tí ẹnìyẹn máa wà, bóyá ó máa kú, bóyá ó máa yè, torí mo nígbàgbọ́ pé jọ̀ǹtọ̀ yẹn ó wọ orí ẹ̀.
Bí wọn kú, bí wọn Ọlọ́run tó wà níbi ẹ̀kọ́ pọ̀lọ́gbọ̀n.
So ìyẹn ní ìbànújẹ́ kan tí máa ń rí tó gbomijé lójú mi nígbà tí mo di àáfà. Ní èmi à lè ja fúnra wa, wọ́n ti ṣèmí náà lè ṣe mí, wọ́n gé mi nímú, wọ́n gé mi lápá, wọ́n fọ́ mi lẹ́nu, wọ́n kán mi lápá.
Ìtọ́ ti dẹ́nu yìí báwo tẹ̀lé jẹ́?
Tẹnu, mo wà ní primary school ní 80s, ní bí i 79, 80s. Mi ò tí wọ secondary school. Ọlọ́run kan àti kékeré ni mo ti ń ṣe pàtà, nítorí mo máa ń rántí ní abúlé wa nígbà yẹn, wọ́n máa ń pè mí ní Lékan lórúkọ mi, àwa ní Lálẹ́kan Ṣòǹgìrò.
Ṣògìrò.
Anamọ́tán kí yẹ ẹ̀ tún nà.
Lọ́wọ́ dẹ́rọ̀ lẹ́kọ̀ọ́.
Yes, tí n bá bá ẹ jà tán, ìyá ẹ máa tún nà ẹ pé kí ló wá lọ sọ́dọ̀ ẹ̀, ṣe bá ti ní kó má dọ́dọ̀ ẹ̀ mọ́.
Gbogbo ayé ti mọ̀ pé.
So Bí àwa ń ṣe eré pa ní school, a máa ń ja júdò, a lọ ṣe sọ́ọ̀dì, àfi kíní tá a máa fi ń ṣe kí wọ́n ní pé pàpà pàpà pàpà, a fi ṣe sọ́ọ̀dì, a ní à ń ja kíní, wọ́n á lọ fò látòrí òkè àdúgbò yìí, mo lọ fò látòrí kíní decking wa sísàlẹ̀.
Lọ́rùn wà.
Nígbà máa ṣubú, ẹnu ni mo fi lélẹ̀. Nígbà tó ti kò mo fẹnu lélẹ̀ kò tó dé, nígbà tó ti ń jà lọ, wọ́n tún hit mi níbẹ̀. Èmi ò dẹ̀ sọ ní pé nǹkan kan ṣe mí, bó ṣe ń ro mí tó mi ò sọ. But ìgbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní develop, ó bẹ̀rẹ̀ sí ní wú, ó bẹ̀rẹ̀ sí ní wú. Wọ́n wá gbé mi lọ sí clinic school wa, nítorí Ògùn Ọ̀ṣun River Basin Development Primary School ni mo lọ ní Abẹ́òkúta.
Ṣé ẹ̀tẹ̀kẹ̀ yẹn náà lè yín yẹn nu?
Láti ibẹ̀ wọ́n ti transfer mi lọ Ìbàdàn, àti Ìbàdàn wọ́n ti transfer mi wá sí Lùtù bíbáyìí.
Ọlọ́run, lórí ọ̀rọ̀ rẹ ni.
Lórí ẹ̀yìn Lùtù ni wọ́n ti wá padà ṣe Dr. Kékeré Ẹkùn nígbà yẹn ní 80s, 81 or 82. Òun ló wá bá mi ṣe eyín yẹn. Ah, mo dọ́run, mo bọ̀.
Ìgbà gba treatment yẹn.
Nígbà tí mo gba àwọn treatment yẹn, nítòótọ́ nígbà tó máa operate ẹ̀, mi mọ anything o, but lẹ́yìn ìgbà yẹn, àwọn kankan yẹn rọra Tí wọ́n máa rí, àti pé nígbà tí mo tún fi ẹnu yìí ṣe again, ẹ mọ̀, eyín ti yọ kó ń bẹ̀, tí n bá lọ jà, tó bá lè hit ibẹ̀ yẹn, àbọ̀ fọ́gi mọ́ ni, àbí wọ́n fọ́ mi lẹ́sẹ̀ ń bẹ̀, ó máa kán, ó máa kán on joy. So mo wá rí ìnira lẹ́yìn ìgbà yẹn títí títí àfi wò pé, ah, ó ti tó gẹ́, ìdáṣẹ náà tó, owó la dẹ̀ wá ń sìn. Allahumma amin.
Ọlọ́run Ọlọ́run. Tó bá ní nǹkan tó yẹ pé bá tẹ bá rántí, ẹ ṣe dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ tó ṣe lè fún mi. Pẹ̀lú bí gbogbo ìjì tó jà, àrà tó sán, gbogbo ẹ̀, Ọlọ́run mo dúpẹ́ eléyìí.
Ọpẹ́ mi náà ju wípé mo bá ẹ̀sìn Islam pàdé. Torí mo ti rò pé, ah, mi ì lè rí àánú Ọlọ́run bá. Ní ọ̀rọ̀ tí mo bá ń sọ yìí, ọ̀rọ̀ àwọn kéékèèké ní ọdún kan, bí ẹ máa gbọ́ ọdún yẹn, tọ́nà bá Òbésèré jà ní Mushin, ìgbà yẹn pẹ̀lú, kí wọ́n ti ń pè é, Kabaka, Isi Kabaka, wọ́n ní clash ìgbà yẹn. Èmi dẹ̀ ni.
Wọ́n sọ bẹ́ẹ̀ kó mi sẹ́lẹ̀ lórí sí káwọn
Ah, fans Òbésèré ni mí to the core nígbà yẹn. A jọ ń lọ Las Vegas, Ìdí-Òro ní kí wọ́n ti pè é, gbogbo níbi tó bá ti fẹ́ ṣeré báyìí, màá rí i pé mo débẹ̀. Mo bá lọ bẹ̀ pé èmi náà ṣáà ní clash níbẹ̀ tí wọ́n jù mí sínú kànáà. Tí wọ́n fẹ́ pa ọ̀tá mi níjọ́ yẹn ni, tó ń gbé òkúta tó fẹ́ fọ́ mọ́ mi, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó wà níbẹ̀ ni wọ́n, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó wà níbẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ tó ń yọ mí jáde. So, wọ́n ṣàmọ̀, ẹ mọ̀ kó bó ṣe lè hùn kó rí, àwọn tí ó máa like Òbésèré náà máa wà ní area yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹni tí mò ń gbèjà, tí mo ṣọlẹ̀, Òbésèré dá, níbo ló wà làwọn wá káàkiri. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun tí wọ́n wí kò sí nǹkan tó ṣe pàpà nígbà yẹn, kò sí. Ọmọ àwọn èèyàn gbọ́ ìsọ yìí.
Lórí ìjà yẹn náà ló ń sọ gbólóhùn pé àwọn ṣe lé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lórí ìjà yẹn gbà yẹn ni. Alhamdulillah.
Tá bá wá sọ pé ká wá rò báyìí pé kẹ́ wò ó sàsùn pé ká pé ó ṣe é ṣe kíyàn tún bẹ̀rẹ̀. Ìyẹn àwọn olóyìnbó máa sọ pé if you can turn back the hand of time, kíyàn dáwọ́ aago padà sẹ́yìn. Pé Ọlọ́run á fún wa láǹfààní pé jẹ́ tẹ̀ lọ tún ilé ayé mi kí n lọ tún yàn, kí wọ́n á lọ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àwọn àtúnṣe wo lẹ́mọ àwọn yìí kẹ́ ṣe, àwọn ìgbésẹ̀ wo lẹ́mọ àwọn yìí kẹ́ gbé?
Ẹ rí, èyí tí màá kàn rí ni pé
Àwọn wo lẹ́mọ àwọn yìí kẹ́ yí padà?
Bí mo ṣe ṣe kíní tó, mi ì rí kéwúké. Mo gbìyànjú àti lọ lé kéwú, mo lọ lé kéwú, but Ọlọ́run ò fún mi ní knowledge yẹn, but Ọlọ́run pè mí ní àáfà. Torí bí mi ṣe kéwú, tí n bá ń bá ẹ sọ̀rọ̀, wàá lérò pé bóyá mo kéwú níwọ̀nba tí mo gbé sí orí ní ẹ̀kọ́ tí àáfà mi ní Abẹ́òkúta, Abdulsabur Amọ́lẹ́gbẹ́, tó fi kọ́ wa, torí àwọn ló gbà mí kúrò ní wàhálà yìí. Torí nígbà yẹn tí mo ṣe ti police station dé nígbà yẹn, ìbá tún ya yàkuyà ju, torí ẹ mọ̀, mo ti lọ nà, mo ti rí bọ́un ṣe rí, mo ti fojú fi náà bẹ̀, mo ti rí, èèyàn máa tún lé sí ni. Ìtàn àwọn ló wá hijack yàn wá. Ní tẹ́ ẹ̀ ń ṣe níta yìí, ẹ lè ṣe fún ẹ̀sìn náà. Tí à ń fi ẹ̀kọ́ Ọlọ́run kọ́ wa, pé à ń ṣe irú nǹkan báyìí báyìí la ṣe ń ṣe, àfi wá di ẹni tó ń pè ní àfá lẹ́yìn. Kò síbi tí mo lè dé láyé, àfá, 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 àfá ni. Mo dẹ̀ máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣe oore kan fún mi. Kò sí àdúgbò tí mo lè dé, bóyá ìjọ̀gbọ̀n bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, màá sì rí èèyàn kan àbí èèyàn méjì tó máa mọ̀ mí. Ah, lágbájá. Irú ẹ̀ ṣẹlẹ̀ ní Ìkẹjà. Mo fẹ́ wọ mọ́tò, ó ní 150 ní láti Ìkẹjà dé Palmgrove. Mo sọ fún pé ₦100 ni. Nígbà tí ń sọ, driver fúnra rẹ̀ ló sọ fún mi pé, ah, jẹ́ kán wọlé. Yóò bá máa wo ojú mi lórí, àfá òun. Ah, àwọn ọ̀gá wa lélẹ́yìí, kíní kan, kíní kan. Torí èmi náà dọ́gbọ́n ṣiṣẹ́ mọ́tò díẹ̀, mo ra mọ́tò nígbà yẹn tí mo fi ń gbé fáwọn èèyàn tí wọ́n ń wà káàkiri. So irú yẹn. Àtijọ́ kan tí mo lọ ra ọjà ní company tí mo ti ń ṣiṣẹ́, Taslim, bí ẹrù wa ṣe wá dànù nìyẹn. Mọ́tò kan kàn tó fẹ́ gbèrò. Àwọn ọmọ ọ̀tá ibẹ̀ bá dúró pé mọ́tò yẹn ò ní kérò yẹn, until tá bá kó ẹrù tiwa tán tá bá wọlé. Ó wá ń ṣe ọmọ tí mo mú dání tá jọ lọ síbẹ̀, ẹni kejì mi tá jọ mú dání tá jọ lọ síbẹ̀. Ó wá ń ṣe ń kàyéfì pé, ah, báwo ni títí a dẹ̀ fi kó ẹrù yẹn tán tá a wà wọlé làwọn èèyàn tó wọlé nínú mọ́tò yẹn.
Pé irú chance wo ni ẹni rí tí mo kàn mọ̀, kéèyàn ṣá máa ṣe dáadáa.